Igbákejì olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyún Datti Baba Ahmed, ó mà ti tú àṣírí lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027 tá à ń wò lọ́ọ̀kan yìí, tí Datti Baba Ahmed tó sì ti jẹ́ kó di mọ̀ pé ètò ìdìbò ọdún 2027, ojú bọ̀rọ̀ kò ṣeé gbọmọ lọ́wọ́ èkùrọ́ ni o, àti pé ó dàbí pé wèrè ni wọn yóò fi wo wèrè ètò ìdìbò náà, tó sì jẹ́ kó di mọ̀ pé ẹni tí ó bá ṣe ààrẹ Nàìjíríà tí ó gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Datti Baba Ahmed ni yóò ṣe ìyálàyà iṣẹ́. Ẹni náà sì gbọ́dọ̀ máa ṣe bí ọmọlúàbí tàbí bí dọ̀dọ̀. Ó ní ó gbọ́dọ̀ ṣe bí akíkanjú àti ẹni tó ní wèrè lórí ló lè fi rí ìjọba gbà lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lóòótọ́, ọdún 2027 lètò ìdìbò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yóò wáyé, ṣùgbọ́n ọdún 2026 tá a wà nínú èyí gan-an ìní ọdún òṣèlú, nítorí pé nínú ọdún yìí ó ní àwọn olóṣèlú yan àwọn ẹgbẹ́ òṣèlú lóríṣìíríṣìí ẹni wọn yóò ṣètò ìdìbò abẹ́lé wọn, èyí tí olóyìnbó ń pè ní primary election. Níbẹ̀ ni wọn yóò ti yan àwọn olùdíje fún ipò ààrẹ, àwọn olùdíje fún ipò gómìnà, àwọn olùdíje fún ipò aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin làbújá àti àwọn aṣòfin ìpínlẹ̀ gbogbo. Inú ọdún tá a wà yìí ni wọn yóò yàn. Bẹ́ẹ̀ làwọn ẹgbẹ́ òṣèlú alátakò ni làwọn náà ti múra sí eré ẹsẹ̀ wọn láti gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ làwọn ògúnná gbòǹgbò láàrin wọn bíi Alhaji Atiku Abubakar, Ọ̀gbẹ́ni Peter Obi, Rotimi Amaechi, Ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, Ọ̀gbẹ́ni David Mark, Ọ̀gbẹ́ni Aminu Tambuwal, Ọ̀gbẹ́ni Emeka Ihedioha, Ọ̀gbẹ́ni John Mark Odigie Oyegun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ni wọ́n ti ń kóra wọn jọ pọ̀ sínú ẹgbẹ́ òṣèlú ADC, tí wọ́n sọ pé àwọn gbọ́dọ̀ lé Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027 tó ń bọ̀. Ṣùgbọ́n nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ ní ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí lórí bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bí ó ṣe rí, Datti Baba Ahmed tó ṣe igbákejì Peter Obi lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, táwọn méjèèjì sì jọ ṣe ipò kẹta nínú ètò ìdìbò ọ̀hún, ó mà ti tú àṣírí. Ó jẹ́ kó di mọ̀ pé ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ó ní ṣé wọ́n rí Tinubu tí wọ́n ń wò yẹn? Ó ní ẹni tí ó le púpọ̀ ń di òṣèlú, tí orí ẹ̀ pé, tí ò sì gbàgbẹ̀rẹ̀ ni. Datti Baba Ahmed wá jẹ́ kó di mọ̀ pé bí èèyàn yóò bá gbàjọba lọ́wọ́ Tinubu, ó ní olùdíje tó bá fẹ́ gbéná wojú ẹ̀, tó fẹ́ figagbága pẹ̀lú ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ojú ẹ̀ dá, tí òun náà yóò ní nǹkan lórí ìyún, pé kò ní jẹ́ ẹni tó tutù tí yóò kàn máa ṣe bí ọmọlúàbí. Olè náà gbọ́dọ̀ ní bí wèrè díẹ̀ lórí. Kódà, ó ní olùdíje bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ gbọ́kànlé pé ẹ bábá ti lo òun, ilé ẹjọ́ lòun gbà lọ. Ó ló gbọ́dọ̀ tá tán wípé ọ̀rọ̀ onídìílé ẹjọ́, òun gbọ́dọ̀ jáwé olúborí ni. Tó sì lóun tiẹ̀ ti sọ gbélé fún Peter Obi náà pé ọmọlúàbí kò ṣeé fi gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu rárá àti rárá.